Káàbọ̀ sórí ètò tòní, mo kí yín, mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Lówe lówe lọ́ra.
Àtúkù ọjọ́ ajé òní.
Ọgbọ́n ló lè dó. Ọmọ rẹ ló bá.
Bó o sì lòpin ọ̀sẹ̀ tìyín, báwo ló ṣe rí ń bẹ̀ wọ́n?
Ibi ká bá sa Yorùbá lárugẹ.
Mo ní bó o lòpin ọ̀sẹ̀ yín, báwo lẹ ṣe lò ó, ṣe dáadáa ni?
Ọ̀rọ̀ ìṣítí.
Fún àwa tá a lọ lé ìsinmi, tá a lọ lè jọ́sìn fẹ́lẹ́dùà lọ́jọ́ àná, mo kí yín.
Àṣà wa.
Fún ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sùn ìsìláàmù náà tẹ́ ò sì rebi kan, mo kí yín o.
Àgbéga àṣà Yorùbá.
Bó o lòpin ọ̀sẹ̀ gbogbo wa, sáà lò ó dáadáa, ọdẹ ọdún bí?
Ìkànnì náà ní.
Wọ́n ní tọ́dẹ̀ ò bá dùn báyìí, wọ́n ní ṣe bí bí ìgbẹ́ nìgboro ń rí o. Mo kí gbogbo yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ọjọ́ ajé lọ́jọ́ òní. Gbogbo wa báyìí la máa rájé jẹun o. Ẹ̀yin tẹ́ ẹ ti wá ṣiṣẹ́ ajé lọ látàárọ̀, tẹ́ ẹ ti padà wọlé. Ọba mi ọlọ́jọ́ òní yóò fèrè ṣiṣẹ́ mi àtìyín o. Àwa tá a sì ń bẹ́ńbẹ́ náà tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo wa pátápátá la máa rájé jẹun o. Mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò tòní. Abala àtúpalẹ̀ òwe lábẹ́nu rẹ̀ yìí. Àtúpalẹ̀ lòwe, àtúpalẹ̀ ìwé lètò. Ètò báyìí ṣe bó ń labala àtúpalẹ̀ òwe o. Gbogbo ẹ̀ ń tẹ́ ti wá lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́tò yìí, mo kí yín dáadáa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní, kò ní bàjẹ́ fèmí àti yín o.
Káforí sọ. Mo dúró ní sàrẹ́ wọn fún mi lójú.
Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí. Àgbẹ̀ ìmọ̀ríwọ̀ náà ò káàbọ̀ sórí ètò yìí, kò ní bàjẹ́ fèmí àti ẹ̀.
Lórí ìkànnì ẹ̀wà èdè Yorùbá.
Ìyá mi ò ṣàádàrí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Àṣà wa gbígbé
Ọjọ́ náà rèé bí àná.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ṣébèmí àti yín gbà tá a parí ètò ní nǹkan bí ọjọ́ àbámẹ́ta tó kọjá. A mọ̀ kíra wa pó dìgbà.
Bá náà ni.
Èmi ò mọ̀ pé òun ò tún ní fojú kàn yín mọ́.
Ìkànnì yìí jẹ́ tí gbèdé.
Alẹ́ mi ò mọ̀ pé òun ò tún ní rí yín mọ́ sẹ́.
Wá wo kẹwàá kọ́gbọ́n.
Tó bá sọ pé báyìí ní ó rí, òun ó jiyàn rẹ̀.
Yorùbá lẹ́nu ọmọ àgbà.
N ò mọ̀ pé òun ò ní fojú kàn yín nínú oṣù kọkànlá mọ́ o.
Kọ́ nípa èdè wa lórí.
Àní n ò mọ̀ pé òun ò tún ní rí yín bá sọ̀rọ̀ nínú oṣù kọkànlá mọ́.
Ìlú àwa náà la lórí.
Oṣù kejìlá mọ̀ la tún bẹ́ nínú rẹ̀ yìí.
Àṣà ẹwà èdè wa ní.
Mo sùn lánàá, mo sùn nínú oṣù kọkànlá.
Ìkànnì yìí ìjìnlẹ̀
Mo mọ̀ jí lónìí, mo jí sínú oṣù kejìlá o. Mo sì mọ̀ pé bá náà lórí fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá.
Ìṣẹ̀ṣe àṣà.
Ọ̀rọ̀ èmi àti yín wá dàbí ẹ̀yìn báyìí ti gun fi sọ o. Àmọ̀ ló oṣù kọkànlá, àmọ̀ ló tán. Àmọ̀ lóṣù mọ́kànlá nú ọdún yìí, àmọ̀ ló tán náà nù bí eré bí àwàdà. Oṣù kejìlá lèmi àti yín mọ̀ tún fojú kanra wa yìí, ọpẹ́ mọ̀ ní fẹ́lẹ́dùà. Ẹ̀rí pọ́rọ̀ èmi àti yín ó tọ́pẹ́ o, ó tọ́pẹ́. Mo mọ̀ kí yín a kú oṣù tuntun o. Bóyá ẹ mú èèyàn méjì nínú àwọn tó ti wọlé sórí ètò yìí, ẹ mọ̀ kí wọn pé ẹ kú oṣù tuntun. Olúwa Adébá, Olúwaṣọlá Adébáyọ̀, mo kí ọ kú oṣù tuntun o. Ìyá mi ò ṣàádàrí, mo kí yín ẹ kú oṣù tuntun. Admin, mo mọ̀ kí ọ kú oṣù tuntun. Gbogbo ẹ̀yin tẹ̀ ti ń darapọ̀ mẹ́tò yìí pátápátá, mo kí yín o, a kú oṣù tuntun o. Ẹ rí i pé ọ̀rọ̀ èmi àti yín ó tọ́pẹ́, bẹ́ẹ̀ sì ni ó jọpẹ́ lọ, ó jọpẹ́ lọ, ó jọpẹ́ lọ. A kú oṣù tuntun o, happy new month, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀já mọ̀ kíra wa, ẹ̀já mọ̀ dúpẹ́ fẹ́lẹ́dùà tó tún jẹ́ kèmí àti yín àkàsọ̀ tó mọ̀ gbẹ̀yìn nínú ọdún yìí rèé.
Olùpàkọ́ àwòrán.
Àní mọ̀ ká pọ̀ kóṣù kan kóṣù méjì mọ́. Ọjọ́ ló kù tá a mọ̀ kà báyìí o. Ó kù ọjọ́ 31 tóṣù yóò parí, tọ́dún yóò parí.
Mi lóyìn.
Ìjà mọ̀mọ́ kànú a sọ pé mọ̀ kù oṣù 4 péré tọ́dún yóò parí. Kábíyèsí rèé lẹ́dùnmarè, ọpẹ́ yẹ ọ́ o. Gbogbo àwọn olólùfẹ́ ètò yìí tá a jọ bẹ̀rẹ̀ ọdún yìí, ìkànkan ò mọ̀ pẹ̀ dín, ìkànkan ò mọ̀ ṣàìsàn nù wọn. Àmọ̀rógun gbàmígbàmí ó ṣe lórí ẹnì kọ̀ọ̀kan wọn. Kábíyèsí, gbọ̀pẹ́ wa ò gbọ̀pẹ́ wa lórí gbogbo àwọn tí ń gbẹ́tò yìí pátápátá. Olúwa ó ṣé o, ó ṣé o. Pèmí àtúnyàn tún jọ rí oṣù tó kẹ́yìn inú ọdún yìí. Ọ̀rọ̀ wa ó máa máa tọpẹ́ ó tọpẹ́, ọpẹ́ nífẹ̀lẹ́dùà. Ẹ mọ̀ bá ń dúpẹ́, ẹ mọ̀ dúpẹ́, ẹ sì mọ̀ kíra wa pé àkú oṣù tuntun, ẹja mọ̀ kíra wa.
Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi.
Àkànní Olúwaṣẹ́gun, káàbọ̀ sórí ètò yìí.
Palẹ̀ òwe tòní, mo fẹ́ kèmí àti yín kájọ mọ́ wa lámúlélẹ̀ dáadáa ni. Yorùbá kì í ṣe tẹnìkan. Èdè àti àṣà Yorùbá yìí sì ní kì í ṣe ti bàbá ẹnìkan ní í ṣe. Ṣé bẹ́ẹ̀ mi àti yín la jọ ní? N tá ń pè ní Yorùbá yìí ṣe bí n tó tóbi ju èmi àti yín lọ ni. N tẹ̀mí àti yín ó sì máa bùkẹ́ di wọ́tá mọ́ wòran ni. Bàbá wa wò rere ayé títí èmi àti yín. Ṣé tó bá yá sáà ní mọ́wọ́ kú ìníran ká tún tẹ̀ pamọ́ sí òjò wa dáadáa. Torí pé Yorùbá báyìí ló làṣà, Yorùbá ló níṣe. Èmi àti yín báyìí làásìjọ mọ́ gbé Yorùbá yìí lárugẹ. Ẹ wo, mo kì yín dáadáa, ẹ bá ń pín ètò yìí, ètò ta lẹ́ òní, èmi àti yín àtúnjọ mọ́ yànnàná rẹ̀ dáadáa. Torí pé kò ní tọwọ́ mi bàjẹ́, bí ò ṣe ní tọwọ́ ẹ̀yin náà bàjẹ́. Ó yá, ẹ mọ́ pín ètò yìí dáadáa.
Bá ló ní a mọ̀ kí gbogbo ènìyàn kú kàlẹ́.
Pé ẹkú lé báyìí làǹkárá lé ẹ̀sìn.
Ẹ kú lẹ́nu léyìí, ìyá mi ti gòdù, mo kì yín, ẹ kú lé o.
Gbọ́ bí gbogbo rẹ̀ ṣe ń kú bí òjò. Àfihàn tí ọba sí nígboro ayé ní ọ̀sán pé wọ́n
Gbọ́n pa ìkànnì Ẹwà Èdè.
Níbi kágbàsá Yorùbá lárugẹ kí gbogbo rẹ̀ ọmọ bá parun. Ìjálá lẹ́yìn fẹ́ gbọ́ ní àbẹ́wì, ẹ̀sà lẹ́fẹ́ gbọ́ ní àbí rárá, dáadáa kó àdá ní àbí ṣẹ̀wẹ̀lẹ̀ ńlẹ́lẹ́ ní àbíyùngbà.
Gbogbo ẹni ń bẹ níkànnì Ẹwà Èdè.
Òpùrọ́.
Ìkànnì tí gbogbo aráyé ń pariwo.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ètò talẹ́ òní, àwọn nǹkan kan bẹ tèmi àti yín tá ó jọ yànnàná rẹ̀ dáadáa.
Lára wájú.
Ẹ mọ́ gbàgbé pé àtúpalẹ̀ òwe la pe ọ̀rọ̀ náà.
Ń pariwo.
Òwe sì ní nílẹ̀ Yorùbá, òwe jẹ́ ní tó pọ̀ dáadáa torí pé ọ̀rọ̀ lòwe.
Náà làṣà
Ọ̀rọ̀ Yorùbá sì ní ó mọ̀ pógùn, bẹ́ẹ̀ sì ló pọ́gbọ́n o.
Gbogbo rẹ̀ lára.
Tèmi àti yín tá a bá wá jọ fìmọ̀ ṣọ̀kan, tá a jọ dárí jọ ọgbọ́n pọ̀ tán pè ní àwùjọ ọ̀jọ̀gbọ́n.
Bí Yorùbá
Bó la ṣe wá gbédè yìí àti àṣà yìí, bó la ṣe gbé lòkè àgbà?
Gbogbo rẹ̀.
Ó yẹ kémi àti yín kájọ gbé lòkè àgbà dáadáa.
Àṣà Yorùbá.
Tó ṣe pé táwọn ọmọ wa ti ń bọ̀ lẹ́yìn yìí, nígbà tó bá dọ̀wọ́ ọ̀la tán bá bá a, àwọn náà ó lè tẹ̀síwájú níbi tí èmi àti yín tá a bá fàdàgbà ètò tá a bá fi rọ̀ sí o.
Tí bá Pátápátá.
Ẹ wo, èmi àti yín àjọmọ́ gbé àṣà yìí, àjọmọ́ gbé lárugẹ ni, a sì jọmọ́ tún ṣe dáadáa ni, àjọmọ́ tún ṣe o. Mo kí yín dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn sí wa lẹ́yìn ètò.
Yóò sì mọ.
Ẹ ṣeun, mo kí yín dáadáa. Olúṣọlá Adébáyọ̀, ọ ṣeun. Owólabí Timothy, ẹ mọ̀ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn sí wa ṣẹ́, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fèmí àti yín. Mo wá fẹ́ kẹ́ mọ́wọ́ yín àmúlélẹ̀ lórí ètò lónìí. À á pè wọlé, à á tún jọ yànnàná àwọn kankan dáadáa. Torí pé ìsìnwó ìkòrìwó wọn ní tá a bá jọ péjọpọ̀ báyìí, á ní gígùn ni mò ń gùn. Á ní tá a bá sì fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti mọ̀ ń ṣe o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, inú mi á máa dùn tí n bá ń gbóhùn yín.
Lédè.
Ara mi á sì máa yá gágá tí n bá ń gbọ́ látọ̀dọ̀ yín sẹ́. Torí pé ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ tó kẹnu dáadáa ni, ọ̀rọ̀ tó sì gbajúgbajà ni, kì í sọ̀rọ̀ ẹnìkan. Mi á máa sọ pé Yorùbá orílẹ̀-èdè ni, Yorùbá ò kì í ṣe ẹ̀yà, èdè ni Yorùbá. Gbogbo àwọn orí èdè tán wá fẹnu sọpọ̀ báyìí ṣe bá lọ ń pè lórílẹ̀-èdè Yorùbá àtàtà. Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ó káàkiri ayé. Ẹ má jẹ́ àgbàgbé àṣà wa ká má pa àṣẹ ṣe kí.
Bá ìyá mi ìdímù, mo kí yín, mo kí yín. Adẹ́rìnsọ́lá, ẹ káàbọ̀ sórí ètò yìí, kò ní bàjẹ́ fẹ́mi àti yín o.
Yorùbá pátápátá. Ẹ̀yin ará ilé o, èrò tí ń bẹ lọ́jà.
Ká tó lọ sí abala àtúpalẹ̀ òwe tòní.
Eré inú ilé o pẹ̀lú àgbàlagbà.
Gúdúgbẹ́ mọ̀ tún já lánàá.
Ẹran
N ò sọ láti dẹ́rù bẹ́nikẹ́ni, ẹ dákun, ẹ bá ń pín ètò yìí o. Gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Kogi pátápátá nù léyìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń bẹ ní apá okun tó ń pè ní Yàgbà, ẹ̀yin Yàgbà nípínlẹ̀ Kogi tẹ́ ń sọmọ ìyá Yorùbá àtàtà, mo mọ̀ kí yín o. Ẹ mọ̀ gbàlejò wa lónìí, ẹ gbàlejò wa o. Ẹ wá bá ń pín gbogbo ètò yìí pátápátá, ẹ bá ń pín fún gbogbo ọmọ ìpínlẹ̀ Kogi, ẹ bá ń pín kan gbọ́ dáadáa.
Ìkànnì yìí náà ni o.
Ètò ààbò tó ń dídà dídò tá à ń pariwo rẹ̀ lọ́tún lọ́sì yìí.
Ká sọ̀rọ̀.
Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, àwọn agbésùmọ̀mí yìí wọ́n mọ̀ tún lọ sílùú kan ní ìpínlẹ̀ Kogi lánàá níbi táwọn ti ń dúpẹ́ pé àwọn mọ̀ tún rí ọ̀sẹ̀ tó pẹ́yìn tó kẹ́yìn nínú oṣù kọkànlá tó ń dúpẹ́ fẹ́lẹ́dùmarè, àwọn ẹ̀sìn òkọ́kù yìí mọ̀ wọnú ìjọ o.
Látẹnu Olúwa.
Àwọn ìjọ ìlú kan tá à ń pè ní Èjìbà, Èjìbà nípínlẹ̀ Kogi.
Èjìbá ń bẹ lára àwọn ìlú Yorùbá tán a kà wọ́n kún àwọn Yàgbà, àwọn Okun, àwọn Okun, ẹ̀hẹ́n, àwọn Okun, a kà wọ́n kún.
Pátá la ó ti pàdé.
Èjìgbà ń bẹ nùlú yìí, Èjìbá náà ń bẹ nùlú tó ṣe pé Yorùbá náà ń sọ nípínlẹ̀ Kogi. A máa ń pè wọ́n ní Okun. Bẹ́ẹ̀ ni àwọn ìlú ń pọ̀ díẹ̀ nípínlẹ̀ Kogi. Gbogbo ọmọ Kogi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ìyá mi ti gòdù, ẹ káàbọ̀ o.
Lórí YouTube Olúwa bẹ́ẹ̀ mi.
Ìyá mi ò sáádàre, mo mọ̀ kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ìpínlẹ̀ Kogi òun la tún fìdí kalẹ̀ sí lónìí lórí ètò ààbò.
Èdè Yorùbá yìí.
Sẹ̀mọ̀ pé à ń sọ pé ètò ààbò yóò mọ̀ ti kú òní bí bẹ́ẹ̀ kọ́.
Ilé ni wọ́n kí.
Tẹ́ ẹ bá sì wò ó dáadáa, ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, àná lọ sẹ́rùkú.
Bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá kú lérùkú, tẹ́ ń lọ sọ́nà Kogi lọ́hùn-ún, lọ́nà ọ̀nà àwọn Yàgbà Kàbà lọ́hùn-ún lọ bábàǹbáhùn.
Èdè Yorùbá.
Ẹ̀ẹ́n, wọ́n ti tún sọ̀sẹ́ ń bẹ̀, wọ́n sì ń sọ̀sẹ́ díẹ̀díẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo wa mọ̀ náà ni. Àmọ́ torí pé àmọ́ pariwo rẹ̀, wọ́n fẹ́ ká mọ́ fọwọ́ bò ó mọ́lẹ̀ ní, ṣùgbọ́n àní fọwọ́ bò ó.
Ọmọ yín Olúwa.
Torí pé àìlásọ Ọlọ́run pàká ó tó wọn àpérò fún gbogbo ọmọ erin wò pátápátá. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Èjìbà nípínlẹ̀ Kogi, mo mọ̀ kí yín o, mo kí yín o.
Sọnù òwe la fi.
Ní ọjọ́ àná, lọ́jọ́ ìsinmi, ọjọ́ 30 ọjọ́ oṣù kọkànlá, ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kọkànlá tí ń ṣe àná.
Ìtàn àwọn akíkan.
Nínú ilé ìjọsìn onáwà o, àwọn ọmọlẹ́yìn Jésù mọ̀ yín lọ́n lógo, ọmọ ń gbàdúrà, ń sápẹ́, bẹ́ẹ̀ sì náà ń jó o.
Pátá ìlú yáyá.
Àwọn ẹ̀sìn òkọ́kù yìí, ọmọ ìyàwó lú Èjìbá o, wọ́n yàwó lú Èjìbá lánàá o. Wọ́n sì tún kó wọn bàtàn lè kó. Ìwádìí òfin lélẹ̀ pọ́n pa ẹnikẹ́ni, ṣùgbọ́n kó àwọn èèyàn lọ o. Àwọn èèyàn tán kó lọ gan lọ bíi 12, ń lọ bíi 12 lánàá o. Bàbá àjọ, ọmọ gbé bàbá àjọ lọ, ọmọ tún kó àwọn àjọ lọ.
Pátápátá.
Ẹ dákun, kódẹ ẹ mọ̀ jẹ́ ń tàn yín, àwọn ọmọ òkókó ọ̀sẹ̀ 3, àwọn ọmọ òkókó oṣù 2 ń bẹ́nu àwọn tí ajínigbé yìí tán mọ̀ jí gbé lọ lánàá nílùú Èjìbá o, nílùú Èjìbá, wọ́n jí wọn kó lánàá o.
Amúlùdùn amúlùdùn.
Ẹ wo, kò ní bàjẹ́ fèmí àti yín. Ètò ààbò tá à ń pariwo yìí ń sọ fún wa pé ẹ wo, ìlú kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká múra.
Yorùbá.
Wọ́n ti ń bẹnu gbò wá dáadáa. Ẹ gbọ́ ẹni tó sọ̀rọ̀ nílùú Èrùkú pé à ń bẹ ní gbogbo inú gbò wa, wọ́n ti mọ gbogbo ọ̀nà wọn tí wọ́n tọ̀ dáadáa. Àmọ́ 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 wọ́n ní ibi tá a fòrú ṣe, ọ̀sán là ń pètè rẹ̀. Gbogbo ń tán ṣe yìí, wọ́n ti pètè ẹ̀ kalẹ̀ dáadáa o. Àwọn ìjọba wa tá a sì ń sọ yìí, kì í ṣe pọ́n àkúkú gbìyànjú, àmọ́ mélòó náà lára ìjọba ṣe bá wa gangan fúnra wa níjọba. Nígbà tá a bá gbà fún àwa níjọba fúnra wa, ìgbà náà gan lọ̀rọ̀ yóò tó mọ́ lójútùú o. Ṣẹ̀rá àwọn tí ń bẹ lókè tá à ń pè láwọn aláṣẹ yìí, ìwọ̀nba díẹ̀ náà mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táráàlú gan mọ̀ gan, àwọn ò mọ̀, torí pé àwọn ń bẹ nílé agbára táwọn jòkó sí. Ẹni bá sì kàn báyìí, ṣèbó ń ló, ṣèbó ń ló bá o, ṣèbó ń ló bá ó mọ̀ títún bá àwọn tí ìlú Èjìbà náà lánàá o, ó bá wọn o. Ọba mi ọlọ́jọ́ òní ò ní jẹ́ kí ibi kó kan gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá. Ẹ dákun, ẹ mọ̀ bá ń ṣàṣe àdúrà o.
Tẹ̀kísà ní tàtàn. Tẹ́nitẹ́ni o, tẹ̀kísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Àtòrin àtìlù tiwa ní ẹgbẹ́ lárugẹ. Àtòrin àtìlù tiwa ní o, ẹjẹ́ gbé lárugẹ o. Àṣà wa ní
Ẹ bá ń farabalẹ̀ gbọ́ fọ́nrán yìí.
Tẹ́nitẹ́ni tẹ̀kísà ní
Àwọn ikọ̀ BBC, ẹ ṣeun, àdúpẹ́, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ o. Agbéra ó dìlú Èjìbà, ó dìlú Èjìbà.
Àwa lálàṣà.
Wọ́n sì ṣèwádìí, kódà délé pásítọ̀ yìí, wọ́n délé olùdásílẹ̀ ìjọ yìí o.
Lárugẹ.
Wọ́n délé olùdásílẹ̀ ìjọ yìí, wọ́n sì bá àwọn tó jẹ́ ọmọ ìjọ yìí, wọ́n bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ kàn jẹ́ ká, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nú ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nú ẹ̀ o. N tó ṣẹlẹ̀ nílùú Èjìbà lánàá, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ ńbẹ̀. Kò ní bàjẹ́ fèmí àtìyín o.
Ọjọ́ oṣù kọkànlá ọdún tá a wà nù rẹ̀ náà ni lọ́jọ́ ìsinmi tó kẹ́yìn ní oṣù kọkànlá lánàá yìí, àwọn agbésùmọ̀mí ọmọ lọ ọmọ sọ́sẹ́ o nílùú Èjìbà. Ọmọ gbé adarí ìjọ, wọ́n sì tún kó àwọn ọmọ ìjọ lọ pẹ̀lú o nílùú Èjìbà lánàá òde yìí ní àná àná lánàá yìí. Ọlọ́run mọ̀ ṣàánú wa o. Ikọ̀ BBC wọ́n mọ̀ ṣe àbẹ̀wò sí ìlú Èjìbá. Ẹ wá gbọ́ nǹkan sọ o, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ látẹnu arákùnrin yìí.
Ẹ bá wa gbóhùn sókè.
Sanmi Agunbíadé.
Tọ̀ ní kí ni orúkọ ìlú tá a wà yìí?
Ìlú yọyẹ tá a wà yìí ní Èjìbà.
Èjìbà. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Torí a kàn ń rí gbogbo nǹkan lọ́kùn òjọ̀kan, oríṣiríṣi nǹkan là ń rí ní orí Facebook. So torí ẹ̀ nǹkan tó gbé wa dìde láti ibi tá a wà nìyẹn pé ká tiẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ Àti ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nílùú Èjìbà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sàdédé la kàn wá rí àwọn bandits ní àná.
Àná, ìyẹn jẹ́ ọjọ́ ìsinmi.
Yes, bẹ́ẹ̀ni, tí àwọn èèyàn dẹ̀ ti wà nínú church. Wọ́n kàn wọlé from nowhere, wọ́n dẹ̀ gbé àwọn èèyàn lọ. So òun ló fà á tí a fi post ẹ̀ sí online kí àwọn èèyàn wá help wa out. Nítorí a lè dá ara wa gbà. Wọ́n dẹ̀ ti gbé bàbá tó ní church yẹn àti àwọn ọmọ wọn pẹ̀lú àwọn èèyàn tó wà ní ẹ̀rín ìgboro. So òun ló jẹ́ ká post ẹ̀ láti seek for your help.
Ẹ ṣé gan. Ẹ ṣé a lè délé olùdásílẹ̀ gangan ká gbọ́rọ̀ lẹ́nu wọn? Ìyáàfin.
Ìyáàfin Onílédé Ọmọ́táyọ̀ Onílédé Èjìbà.
láti Nípínlẹ̀
Ní ìpínlẹ̀ Kogi State.
Ẹ dákun lélẹ́rẹ̀fẹ̀, ǹjẹ́ ẹ lè sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa ní ilé ìjọsìn yín lánàá? Ṣé ẹ lè bá wa dárúkọ ilé ìjọsìn yín fún àwọn tí wọ́n láǹfààní àti máa wòye?
Orúkọ ilé ìjọsìn rẹ̀?
Orúkọ ilé ìjọsìn wa ní Christ Biblical International Church.
Christ Biblical International Church ní ìlú Èjìbá.
So it's just more or less like a family church. Ibẹ̀ ni gbogbo wa ń lọ. So ní àná, mi ò ní oore ọ̀fẹ́ àti wà nílé ìjọsìn ní àná.
Orí tí ó kó ìyá yìí yọ, òun ò sí ní chọ́ọ̀chì lánàá o. Orí tí ó kó ìyá tí ń sọ̀rọ̀ yìí o.
Àbúrò ọkọ mi, wọ́n wà lọ́dọ̀ àwọn ọmọ.
Àwọn ọmọ wọ̀nyẹn tó bí ọmọ ọdún mélòó?
A bẹ̀rẹ̀ láti bí ọmọ 7 years, we have 11 years, we have 12, we have 13, we have 14, we have 22.
Lápapọ̀ èèyàn tí wọ́n kó nílé ìjọsìn yẹn ní?
Wọ́n jẹ́ àwọn 12, ìyá ọmọ méjì, ọmọ ọ̀sẹ̀ 3.
Ọmọ ọ̀sẹ̀ 3 ń bẹ náà àwọn tó ń jí gbó.
Ọmọ oṣù 2.
Àtọmọ oṣù 2 àwọn ọmọ.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́hùn o.
Oṣù 2.
Wọ́n gbé òun náà lọ.
Ọ̀rọ̀ láti gbọ́hùn. Gbogbo ọmọ Yorùbá pátápátá, Ọlọ́run ṣàánú wa o. Hey, àìláṣọ Ọlọ́run pàká ó mọ̀ tó ohun àpérò fọmọ erin wo. BBC Yorùbá, àkìyìn ẹ̀kú iṣẹ́ o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́hùn o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́hùn láti ìlú Èjìbà lọ́jọ́ ìsinmi, ọjọ́ ìsinmi àná, nígbà táwa kan ń yọ̀ pé Olúwa ṣeun o, oṣù kọkànlá parí, àwọn kan bẹ́ẹ̀ nínú gbó báyìí tán ti jí gbé o. Bá a ṣe ń kíra wa kú oṣù tuntun yìí, àwọn bẹ́ẹ̀ nínú gbó báyìí o, wọn àti mọ̀ bí tọrọ wọn ò já sí o. Bàbá àjọ Christ International Church ìlú Èjìgbò, ìlú Èjìbà ń bẹ́ẹ̀ nínú gbó báyìí o. Àwọn ọmọ kókó, ọmọ ọ̀sẹ̀ 3, ọmọ oṣù 2 à ń bẹ́ẹ̀ nínú gbó báyìí o lọ́wọ́ àwọn bàǹdìtì yìí, àwọn abiyamọ jòjòló, àwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 11, ọmọ ọdún 14, ọmọ ọdún 17 à ń bẹ́ẹ̀ nínú gbó báyìí lọ́wọ́ àwọn bàǹdìtì, àwọn olórí gbogbo yìí o, à ń bẹ lọ́wọ́ wọn o. Ṣé bá a ṣe máa ṣe náà rèé? Tó ààbò Ọlọ́run ó dájú lórí wa. Ẹ bá ń pín fọ́nrán náà ń bẹ lórí ìkànnì wa. Ẹ dákun, ẹ bá ń lọ síbẹ̀, ẹ fi ṣọwọ́ sí gbogbo àwọn tó bá yẹ kó rí, kó dọ́dọ̀ àwọn aláṣẹ yìí pé ń sì ń ṣẹlẹ̀ o. Kán mọ̀ mọ́ sọ pé kò ṣẹlẹ̀, ń ṣẹlẹ̀ dáadáa. Tìlú Èjìbà kò lè tún gbọ́n o. Ọba mi lọ́jọ́ òní yóò kó wa yọ o.
Iyẹ̀ ní yẹyẹlé, iyẹ̀ ní yẹyẹlé, ibi gbogbo ní ràdàbà lọ́rùn. Iyẹ̀ ní yẹyẹlé, ìtàkùn lẹ́jọ́.
Tó ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ ká bọ́ sí abala àtúpalẹ̀ òwe tòní. Ẹ jẹ́ ká bọ́ sábala àtúpalẹ̀ òwe tòní. N ò ní gbà wá lákòókò, n ò sì ní dá wa lágara bó ti wù kó mọ. Ẹ jẹ́ ká mú ọwọ́ àmúlélé, ẹ já mú ọwọ́ àmúlélé. Gẹ́gẹ́ bí mo ti sọ fún wa nínú ìfáàrà lónìí, àwọn nǹkan kan bẹ tèmi àti yín ó jọ gbéyẹ̀wò lára àwọn òwe tá a máa ń pa ńlẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ bá sì wà pẹ̀lú wa ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá lórí ètò wa abala kò mẹ́sẹ̀ yọ, ẹ rí i pé a béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, èyí tó ṣe pé tá a bá ní ká wò ó gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn nǹkan kan bẹ tá a máa ń sì gbé síra wọn dáadáa. Àwọn nǹkan kan bẹ tá a máa ń sì gbé, tá a máa ń sì gbé síra wọn sẹ́ẹ̀. Kò ní bàjẹ́ fèmí àtìyín o. Ẹ̀yin tẹ́ ẹ bá tún wá lórí ètò òwe tòní, nígbà tí n bá ti sọ àwọn eléyìí tán, ẹ̀yin tẹ́ ẹ bá tún ní àwọn òwe kan tó ṣe pé bóyá a máa ń sì pa ńlẹ̀ Yorùbá tí ẹ sì fẹ́ ká máa ṣàtúnṣe rẹ̀ lórí ètò yìí, ẹ lè pè wọlé. Wọ́n sì àgọ́lẹ̀ fún wa lónìí. Ẹ jẹ́ ká pè wọlé o. Mo dúpẹ́ dáadáa lọ́wọ́ Olúṣọlá Adébáyọ̀. Mo dúpẹ́, mo dúpẹ́ dáadáa. Ọmọ Yorùbá àtàtà ni ọ́.
Bẹ́ẹ̀ sì ni Timothy Owólabí, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dáadáa, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ohùn wa léde. Ẹ ṣeun, ẹ ṣeun dáadáa o. Gbogbo wa náà lákúkú ń gbìyànjú. Ọmọ Yorùbá àtàtà sì ni gbogbo wa. Ntẹ́tò yìí wà fún nánu, ntẹ́tò yìí wà fúnnu gbogbo àwọn nǹkan tó nílò àtúnṣe nínú èdè àti àṣà wa, pàápàá jùlọ nínú òwe tó ṣe pé òní ń ṣàtọ́kùn ọ̀rọ̀ wa ńlẹ̀ Yorùbá. Ntó wà fún nánu ká mọ̀ tún un ṣe, ká mọ̀ tún un ṣe dáadáa. A ṣètò ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, a béèrè béèrè kan pé àjàǹtúká ṣe bóun ní ti àgbáàrín, àjàǹtúká ṣe bóun ní tàgbáàrín.
Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o. Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá pàkíyèsí wá sóhun kan tàbó mìíràn, ẹ ṣeun dáadáa, ẹ ṣeun. Àwọn kan sọ pé ẹranko ni àgbáàrín, àwọn kan lè so ni o, àwọn kan tiẹ̀ tún sì mú wọn ní àgbámùréré. Bẹ́ẹ̀ sì ni àwa kan sọ pé àgbọ̀nrín ni o. Ṣùgbọ́n mo fẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ òwe òun là ń pa, ẹ jẹ́ kí n mọ̀wé kúrò báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun là ń sọ ńlẹ̀ Yorùbá tó ṣe pé àmọ́ ń sì gbé síra wọn, bóyá torí pé bá a ṣe pé ó dùn ún pè báwọn. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe là á sì máa ń ṣe torí pé a máa ń fẹ́ pe ọ̀rọ̀ bó ṣe dùn ún pè, tàbí nípa pípààrọ̀ èdè jẹ. Tí wọ́n bá níyàn pààrọ̀ ọ̀rọ̀ jẹ, bóyá a ti pààrọ̀ ọ̀rọ̀ jẹ pájẹpájẹ tó wá jọ mọ́ nǹkan míì tá a wá ń pè é, bàbá wa pè é pè é pè é tá a sì mọ ṣàtúnṣe rẹ̀, tá a pè bọ́n ṣe ń pè é nípìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ṣẹ̀rí pé wàhálà ó ṣẹlẹ̀ o, yóò ṣẹlẹ̀ dáadáa. Àwọn ọmọ ayé òde òní sì ni ọ̀pọ̀lọpọ̀ mélòó la ti ẹ̀gbọ́nú Yorùbá dépò táwa máa sọ pé ìkan ni ìkan kọ́. Mo wá láyọ̀ láti sọ fún yín o pé àjàtúkàǹtà gbáàrín èso ni o, èso làgbáàrín o, kì í ṣe ẹranko. Èso làgbáàrín, èso ni, èso ni, èso ni o, kì í ṣe ẹranko. Ṣùgbọ́n irú èso wo gangan wá làgbáàrín? Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Ẹ wo, ń bọ̀ wá, ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí kí n fi ṣe tiwa káwa náà gbọ́ káwo bó ti ń lọ, ń bọ̀ wá.
Ṣe ní sà, ọ̀rọ̀ àgbáàní tí à ń sọ ní orí ètò lẹ́ẹ̀kan yẹn, òun làbí tí mo ti lọ sọ̀rọ̀. Àgbáàní èso ni, pẹlẹbẹ sì ló ṣe rí, ó tún wá jẹ́ èso tí ń dán. So àjàtúkà àtàgbáàní tá ń sọ yẹn, ẹ lè gbé lórí ara wọn kó dúró. Tẹ bá fi igun rẹ̀ kanra wọn náà pé tí bá ti pé yẹn tẹ́lẹ̀ sí tẹ́lẹ̀ tí yẹn táyé gbà tẹ kan tó tẹ bá tó jọba náà, tẹ bá ra fi kíní kankan yóò tún fọ́nká náà ni. So àjàtúkà dẹ́n tẹ bá tún wá fẹ́ lànà, tẹ bá ti lè fi gbolẹ̀ tán ra sí tán jẹmọ́lẹ̀ dé báyìí, yóò fọ́. Tó bá ti lè fọ́ náà, kò sí tún kó tún tó padà, kò tún sí sí mọ́. So tí àwọn àgbà máa ń sọ pé àjàtúkà ni tàgbà ni, kódà máa ń lò dáadáa, wọ́n fi ń ṣe àwọn àjò sí bí wọ́n fẹ́ yìnbọn àbí kí wọ́n má bá yàn kíní kan kíní kan, wọ́n máa ń lò dáadáa. So èso igi ni àgbáàrin fún òye.
Ẹ ṣeun. Olú Owólabí Timothy, èròǹgbà ti ẹnu pé èso ni. Bẹ́ẹ̀ sì ni Olúṣọlá Adébáyọ̀ náà tẹ̀ bá rántí, ó pè wọlé lórí ètò, ó ní èso ni àgbáàrín o. Pẹ̀lú ìwádìí tàwa náà tún wá ṣe dáadáa, àwọn àgbààgbà kọ̀ọ̀kan wọ́n sọ fún wa pé àṣìpa òwe ni, ṣùgbọ́n ní ti àgbáàrín wọ́n ní èso ni, èso sì ní tòótọ́, èso làgbáàrín tòótọ́ o. Ẹ̀ẹ́n àjàtúkàǹtàgbáàrín tán wá ń ṣeun a nítorí pé lọ́pọ̀lọpọ̀ gà gẹ́gẹ́ bí Owólabí Timothy bẹ́ẹ̀ ṣe gbóhùn rẹ̀, bó ṣe ṣe bó ṣe yànnàná rẹ̀ ń bẹ́ẹ̀ náà lórí. Ó ní kódà lọ́pọ̀lọpọ̀ ọgbà tán bá fẹ́ díjà lẹ̀ ṣé àwọn èèyàn, àbí tán bá fẹ́ káwọn ọkọ àtìyàwó kẹ́kẹ́yìn síra wọn, tán fẹ́ kán fẹ́ra wọn, àwọn bàbá wa sì máa mú kinní kan ìjèjì wa máa fi kúnra wọn, wọ́n wá fi kún èso àgbáàrín yìí. Tán bá ti wá mú un tán kẹ́yìn ẹ̀ síra wọn, tán fi kinní kan mú ẹ̀ ń tẹ́tí ọ̀pọ̀ àbí wọ́n ní ìjà máa ṣẹlẹ̀, wọ́n máa fi ń ṣe oògùn àjàtúká láàrin tó lọ àárín lọ́kọ láyà o, kódà láàrin àwọn ọ̀rẹ́ ìmùlẹ̀ wọ́n máa fi ń tú wọn ká.
Lọ́pọ̀lọpọ̀ ọgbà tọmọ bá sì ń ṣe tí ò dáa, bóyá ọmọ ń jalè tàbọ̀ ọmọ ń ṣe nǹkan míì náà tí ò dáa, wọn a máa lo èso yìí láti fi pín wọn níyà o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tún ṣe gbọ́ Owólabí Timothy, wọn a tún máa fi ṣoògùn kó mọ́ bà mí mọ́ dárí kan bí oògùn ọ̀tá, a tún máa lò dáadáa. Ìwádìí wa náà wá fi yélẹ̀, ó fi lélẹ̀ gẹ́gẹ́ bí Olúṣọlá Adébáyọ̀ náà ṣe sọ lọ́jọ́ Àbámẹ́ta. Ẹ wo gbogbo ń tẹ́ ẹ fi ránṣẹ́ sí mi pátá òní mo rí o. Èso ni o, èso làgbáàrín o, èso ni, èso làgbáàrín, àjàtúkàǹtà gbáàrín, bẹ́ẹ̀ ni èso ni, èso ni, kò ní bàjẹ́. Mo gbẹ́ olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín o, mo kí yín, ẹ ṣeun. Ẹ ṣeun bàbá mi Òjó, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí, kò ní bàjẹ́ fèmí àti ìyá mi ń kọ́. Àsìkò iṣẹ́ ìlú o, ẹ káàbọ̀ sí abala àtúpalẹ̀ òwe Yorùbá. Àjàtúkàǹtà gbáàrín, èso làgbáàrín o, àgbáàrín ò kì í ṣe ẹranko. Àgbọ̀nrín ẹranko ni, àgbámùréré ẹranko náà ni o. Ṣùgbọ́n àgbáàrín èso ni o, kì í ṣe ẹranko, èso ni, kì í ṣe ẹranko. Ẹ ṣeun, ẹ ṣeun, mo kí wà dáadáa. Lábala àtúpalẹ̀ òwe, mo rò pé a ti yanjú yìí o. Bóyá ẹ̀yin wá ní òwe kan tó ṣe pé ẹ rò pé bọ́n ṣe ń pa òun pé kò kún tó, ẹ lè pè sórí ètò. Ẹ ti mọ aago tẹ́ ẹ pè sí òun, +1 407 252 6147. Aago tẹ́ ẹ pè sí náà nù. Ẹ pè sórí rẹ̀, WhatsApp ní ẹ pé o. Bẹ́ẹ̀ bá lòwe kan tó rú ẹ̀yin náà lójú tẹ̀ ń pé bọ́n ṣe ń pa kọ́ tẹ́ ẹ fẹ́ ṣàlàyé lórí ẹ̀ dáadáa, ẹ bá sì fẹ́ ṣàlàyé lórí àgbáàrín yìí náà, ẹ lè pè wọlé o, kò ní bàjẹ́. Ṣe bẹ́yìn lẹ́lẹ̀ tó ètò ń tìyín o, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ ṣeun, ẹ ṣeun.
Alátajábálá inú ajá ní pé ẹnìkan ò mẹ̀yìn ọ̀la. Ohun t'Olúwa yóò ṣe kò fi ẹnìkan.
Àmì àṣẹ bàbá mi, àmì àṣẹ, àmì àṣẹ. Gbogbo àdúrà tẹ̀ ń ṣe fún wa yẹn, ẹ̀yin àgbààgbà yóò mọ̀ wá lórí o. A ní sì sọ o, a sì ní tẹnugbó bí ọwọ́. Ẹ ṣeun bàbá mi Òjó, ẹ ṣé, mo dúpẹ́ dáadáa, ẹ ṣeun, ẹ ṣeun o. Òwe kejì tún rèé tá a tún sọ. Tẹ́ ẹ bá rántí lórí ètò, a sọ̀rọ̀ pé ọmọ ọsàn kan ní kókóńdó bá ìyá rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin àgbààgbà léyìí ṣe bọ́n ṣe mọ́ ń pa náà nu. Ọmọ ọsàn kan ní kókóńdó bá ìyá rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Èmi náà sì yànnàná rẹ̀ dáadáa. Ìrèdí tá a fi rò pé ọmọ ọsàn ní kókóńdó bá ìyá rẹ̀, pé bóyá torí pé ọsàn pọ̀, àwọn èèyàn á sì mọ́ jugi mọ́sàn, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun, mo kí yín dáadáa. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín o. Tẹ́ ẹ bá rántí pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ aṣọ òwe kan náà nípa ọfà àti ọrún, àyànnà náà dáadáa. Ṣùgbọ́n lórí ètò ọmọ ọsàn kan ní kókóńdó bàyá ẹ̀, a tún ṣàtúnṣe lórí yóò ná lónìí, a ṣàtúnṣe lórí rẹ̀ lónìí. Olúṣọlá Adébáyọ̀, ó yá, ó yá, ọwọ́ rẹ̀ àmúlélẹ̀, mo fẹ́ kó o pè wọlé, pè wọlé, jẹ́ ń gbọ́ tẹnu ẹ̀. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀ gà báyìí yóò lẹ́yẹ kó ń pa á tó. Ẹni tí ò bá sì gbọ́ tẹ ẹlẹ́dẹ̀ báyìí yóò lè ẹranko ń pọ̀fọ̀. Mo fẹ́ kó ó yá, ó yá, pè wọlé, kájọ fomi ọgbọ́n ká bù fúnra wa mu. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí gan ṣé bó ti yẹ ká pa á nù? Ẹ mọ́ gbàgbé àtúpalẹ̀ òwe Yorùbá ò là ń sọ o. A sì ń ṣe àtúnṣe àwọn òwe kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tá à ń pa, tá a mọ̀ ń sì pa. Wà á mọ̀ sọ pé ọmọ ọsàn kan ní kókó ń dóbà yá ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni o? Gbẹ̀yìn ọlọ́gbọ́n léyìí, ṣé bẹ́ẹ̀ lórí? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò dáadáa. Ẹ jókòó, ẹ mọ́ lọ́bì kan o. Ẹ bá ń pín ètò yìí fún gbogbo ọmọ Yorùbá àtàtà láàrin ìṣẹ́jú bíi 10 ayànnàná ẹ o. Káàbọ̀ sórí ètò yìí, Olúṣọlá Adébáyọ̀, yóò dáa fún ọ.
Ẹ ṣeun gan ni olóòtú wa.
Káàbọ̀.
Bí wọ́n jí ṣe.
Àmì àṣẹ, kò ní bàjẹ́ fún wọn náà o.
Àṣẹ ìdìbò àyọkà.
Ọ̀ṣeun, ọ̀ṣeun, ọ̀ṣeun. Ibi tó wà bá ń wábi tó bá dákẹ́ rọ́rọ́ tó ń wẹ̀ ó ti jákè dáadáa, kọ́ bá ń lè kì mọ́ bẹ́ẹ̀, kọ́ bá.
Bá ń dún bẹ̀ dáadáa, gbogbo lè fẹ́ gbóhùn ẹ̀ kájọ yànnà náà ọ̀rọ̀ náà dáadáa. Ọ ṣeun o, kò ní bàjẹ́ fún ọ.
Mo ń tẹ̀ tí iṣẹ́ bọ̀ ni ló jẹ́ ló fà á, ṣùgbọ́n màá wá bìkan tó síbà.
Ah, ó dà, ó dà, ó dà.
Ẹ mo kí gbogbo lé. Gbogbo àwọn kí pátápátá.
Gbogbo lé náà. Gbogbo lé náà ń kí ọ, gbogbo lé ń kí ọ.
Ẹ àpètò ní.
Ọ ṣeun, ọ ṣeun. Lórí yìí tá a ṣe lọ́jọ́ Àbámẹ́ta òun, àgbáǹréré, ẹ ẹ àgbáàrín, bó ti rí gan-an nù, bó ti rí gan-an nù, àti yànnàná rẹ̀ bó ti rí nù, bó ṣe sọ náà ló ṣe rí. Mo ti àti tún ṣèwádìí dáadáa lọ́wọ́ àwọn àgbààgbà ẹ̀, torí à pé àwọn bàbá wa máa ń lò fáwọn kankan, òwe ń sì fìdí múlẹ̀. Wọ́n ní kò lè lọ sórí ìkọ́ o, wọ́n lòwe ń fìdí múlẹ̀ dáadáa. Kí lọ ní sọ lórí kí ni ìwọ náà tó rí sọ lẹ́yìn abala ọ̀hún sí ká tó wá bọ́ sí kejì?
Ẹ ṣe rí àgbà náà, ẹ ti parí ọ̀rọ̀ àwọn bàbá wa mọ̀ lò á lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. A sì ti mọ tí àwọn bàbá wa tó ṣe, àti ewé rẹ̀ àti èso rẹ̀ tó jẹ́ kóró rẹ̀, òun náà ni wọ́n jọ náà ni wọ́n ń lò papọ̀, òun náà ni òfin lè lọ sórí ìkọ́. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, nǹkan tí mo fẹ́ kí tí mo fẹ́ rọ gbogbo lé ni wípé kí gbogbo á mọ àmì wa, kí a sì mọ tá máa ń jánu pé nǹkan, kí a mọ nǹkan tá ń pè bẹ́ẹ̀. Tí èèyàn kan bá pòwe lẹ́gbẹ̀ẹ́ wa tí ò bá yé wa, ká béèrè pé kí ni ìtumọ̀ nǹkan báyìí rárá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, kì í ṣe gbogbo àwọn aláǹfààní àti gbélé àbí láǹfààní àti gbé lọ sóko. Fún àwọn tá a ti lọ sóko rí dáadáa náà la lè mọ̀ nǹkan tá ń pè ní àgbáàrín. Àwọn tí wọ́n fún wọn oko dáadáa wọn ò lè mọ̀. Ṣùgbọ́n ó tiẹ̀ ti wá pẹ́ gan táwọn àgbẹ̀ tiẹ̀ ti lè ní àfojú kan gbẹ̀yìn, ó náà ni ó jẹ́ kí ó fẹ́ mọ dàbí bákan lójú tèmi náà nígbà tẹ́ kọ́ pé. Ṣùgbọ́n nígbà tẹ́ wá kọ́kọ́ fi wé ẹranko, ni mo fi wá wò pé kì í ṣe ẹranko, torí mo mọ̀ pé àgbáǹréré yàtọ̀ ní títẹ̀. Àgùnfọ́n tó ní orúkọ mi ta tó lè pe àgbáǹréré jẹ.
Bẹ́ẹ̀ni.
Bó ti jẹ́ nìyẹn. Ṣùgbọ́n lórí tí ọmọ ọ̀sán ní kó ló bá yẹ.
Jẹ́ ká bọ́ sórí ìtọ́mọ ọ̀sán báyìí. Ọmọ ọ̀sán ní kókó ń dó báyà ẹ̀. Jẹ́ kí n mọ̀ tí sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ nù léyìí, ṣé bẹ́ẹ̀ lòwe yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe lọ? Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò yìí, ṣẹ́ ọmọ ọ̀sán kan ní kókó ń dó báyà ẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń pa á? Ó yẹ mọ́ ọkọ́, ẹ jẹ́ kí n rọ́wọ́ yín àmúlélẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni Yorùbá ṣe ń pa á? Ṣé bẹ́ẹ̀ làwọn bàbá wa ní ìwáṣẹ̀, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń paṣẹ́? Tó bá ṣe pé bẹ́ẹ̀ wá kọ́, ẹ̀yin ẹ̀pá tiyín, ẹ jẹ́ kí n rí i láàrin ìṣẹ́jú àyá bíi 5. Ó yá, ẹ dá mi ọgbọ́n fún mi, ẹ jẹ́ kí n bá yín mú. Ẹ bá ń gbómi mọ̀ yín kànáà, ẹ jẹ́ n bá yín bá wò tètè o. Ẹ̀yin ọmọ ọ̀sán kan ní kókóńdó bá yá ẹ̀, ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń pa ẹ̀yin àgbààgbà?
Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o. Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ sì ń sọ pé rárá, mò ń gbọ́ yín. Bó wa náà ṣe ń pa, ìyá mi ò ṣàdáre. Ó yá, ó yá, ó yá, bó náà ṣe ń pa, ẹ̀pa tiyín, ẹ jẹ́ kí n gbọ́. Ìyá mi ò ṣàdáre ní rárá. Ó yá, ẹ̀pa, bó náà ṣe ń pa lágbọ̀n ọ̀dọ́ tiyín ń bẹ̀ ń bó náà ṣe ń pa. Ó yá, ó yá. Tó ìyá mi ò ṣàdáre ní kì í ṣe kóńdó, wọn ní gbóngbó ni o. Wọn ní ọmọ ọsàn kan ní kó gbóngbó báyà rẹ̀. Ìyá mi ò ṣàdáre ní ọsàn náà ni. Ẹ ṣeun. Ó dáa, ó dáa, ká mọ̀ gbàrà wa lákòókò bó ti wù kó mọ̀. Olúṣọlá Adébáyọ̀, ṣé wọ́n náà fara mọ́ pé ọsàn ni àbí bò ni? Ó yá, bá ń gbóhùn sókè, jẹ́ ká wò bó ṣe ń lọ.
Mi ò fara mọ́.
Ó yá, bó wa náà ṣe ń pa á, bó ló sì ṣe rí bẹ́ẹ̀?
Wọ́n ṣe ń pa á, tèmi sì ti kọ́kọ́ gbọ́ látẹnu ìyá mi lọ́jọ́ tèmi náà ti pa òwe yẹn. Ẹ̀yìn ìyá mi ti sọ fún mi pé kì í ṣe bẹ́ẹ̀, wípé ọmọ òsè ní ń kó kóńdó báyẹn, ọmọ òsè ni. Ṣùgbọ́n lápá ìyá ló pé ó láti rò pé ọmọ ọsàn ni. Ọsàn ò ní kóró rẹ̀, kò ní wúlò fún wa débi táwọn la kóńdó mọ́ láti fi pa. Ṣùgbọ́n ṣe rí igi osè yìí, tí ẹ bá èso tó ń so bibẹ̀, a nílò kóńdó. Kóńdó ni wọ́n mọ́ fi ń pa níjọ́ náà, àti títí dìtún kóńdó ni wọ́n fi ń pa. Tí wọ́n bá ti fi là á, òun náà fi kó èso àwọn bíi kóró inú rẹ̀ yẹn náà fi kó jáde. Wọ́n sì ń lò ó lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n ń lò ó fún àwọn nǹkan bíi Àwọn oníṣègùn àwọn náà ń lò ó. Èso inú rẹ̀ gangan náà fẹ́ kó jáde, òun ni wọ́n ṣe ń fi kóńdó ṣe. Ṣùgbọ́n tá a bá ní ọsàn, kí láti kó wo ẹ̀gbọ́n sílẹ̀ débi tá àti pé ọsàn ní ọ̀bẹ ni wọ́n fi ń rẹ́ ọsàn. Ọmọ oṣù oníkókó sọ́nà míì àlè fọ̀bẹ lẹ́yìn òun tiẹ̀ àfi ká fi kóńdó pa.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ tó sọ ń yé mi dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi Dikin John. Àwọn náà sọ pé ọmọ òṣè ni. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ òṣè, ń bọ̀ wá, ń bọ̀ wá. Òwe tá a mọ̀ ń pa òun, ẹ jẹ́ ká kọ́kọ́ yànnàná rẹ̀ dáadáa. Kì í ṣe ọsàn o. Tá a bá sọ pé ọmọ ọsàn ní kókóńdó bàyà rẹ̀, lè sọ pé bóyá igi ọsàn ó ní ìyá ọsàn, pé yẹn máa ń fi igi já, máa ń fi igi ṣe báyìí. Lọ́pọ̀lọpọ̀ gbà igi ọsàn gan kì í ṣe igi kan tó máa ń ga lọ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ bá dúró lábẹ́ rẹ̀, ọwọ́ yín lè tó tẹ́ ẹ sì máa já ọsàn lórí rẹ̀. Ṣùgbọ́n igi kan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, igi osè náà ń pè ó. Olúṣọlá Adébáyọ̀ sọ̀ ń gbọ́ mi dáadáa. Gẹ́gẹ́ bólúbọ̀ Ṣọlá ṣe sọ̀hún, igi kan bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, igi osè náà ń pè é. Igi osè tá a sì ń sọ yìí àmọ́ tóbi dáadáa bí àràbà agi ni o. Lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn Yorùbá tiẹ̀ máa ń gbàgbọ́ pé igi yìí á máa gbàbọ̀dè, torí pé igi yìí á máa tóbi dáadáa, a sì máa ga fíofío. Èmi mọ igi osè dáadáa o. Nígbà nílùú Sàárẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá mọ lù ilé kan tó ń pè ní Olúlókè, ilé Olúlókè, bẹ́ẹ̀ bá ti kọjá alẹ́ àdè yìí, tẹ́ ń tọ ọ̀nà ń lọ, tẹ́ kọjá alẹ́ àdàkó, bẹ́ẹ̀ bá ti kọjá alẹ́ àdàkó báyìí, lápá òsì báyìí, kẹ́tọ́ máa lọ bí odò kan gẹ̀rẹ́gẹ̀rẹ́ báyìí, igi osè kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ o. Tán bá ti gé lulẹ̀ lọ́jọ́ tó pẹ́, ní tí ń sọ yìí mọ̀ ti pẹ́ dáadáa, kì í sọ̀rọ̀ 20 ọdún sẹ́yìn o. Igi osè ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ òun kò jìnnà sí ìdí ẹ̀rọ wa. Èyí tẹ́ ẹ bá mọ̀ mí dáadáa, ẹ mọ̀ pé àwa náà lẹ̀rọ díẹ̀, àlọ́kà àlọ́gúgú o. Ọ̀rọ̀ jọ́ mi nù. Olúṣọlá Adébáyọ̀, ọ̀ṣeun. Má jẹ́ ń gbà ọ́ lákòókò, bóyá ọlọ́run kan tó o fẹ́ sọ kí n tó tẹ̀síwájú nú ọ̀rọ̀ mi ká tó parí ètò, bá ń wí fáráyé kí n lè tó ọ lẹ̀ o.
Ẹ tẹ̀síwájú bàbá.
Kí n tẹ̀síwájú. Ọ̀ṣeun, ọ̀ṣeun, ọ̀ṣeun dáadáa. Igi osè yìí àmọ́ tóbi dáadáa. Àwọn èèyàn sì gbàgbọ́ pé lọ́pọ̀lọpọ̀ ọ̀gá igi osè yìí àmọ́ gbàbọ̀dè. Àwọn èèyàn gbàgbọ́ bẹ́ẹ̀, gbogbo ń tọ́lọ̀ ń dá dáadáa ni èmi ò fi díẹ̀ múlẹ̀ o. Àmọ́ èèyàn máa rí igi yìí ní ìrí igi àgbà, àmọ́ tóbi dáadáa, bẹ́ẹ̀ sì ni àmọ́ ga sókè o. Ṣe wá rí èso tí máa ń so tá à ń pè ní èso igi osè yìí? Èso yìí a máa dàbí àgbọn, a sì máa tóbi ju àgbọn lọ dáadáa. Ẹ̀yin ẹ sáà mọ àgbọn, tá a bá ti bó àgbọn, ẹ mọ àgbọn. Bẹ́ẹ̀ ni bí èso osè yìí bó ṣe rí nu o, ṣùgbọ́n àtúmọ̀ tóbi dáadáa. Lọ́pọ̀lọpọ̀ gbà kẹ́tó rí èso yìí gan já, torí pé èso yìí, igi yìí ga dáadáa, a sì máa tóbi. Èso rẹ̀ á máa wà lókèlókè. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ẹ jùgi ẹ jù òkò kó tó di pé ẹ̀rẹ́ èso yìí jábọ́ ni o. Bẹ́ẹ̀ bá wá já èso yìí tẹ̀ já bọ́lẹ̀ tán, ó dà, iṣẹ́ wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nú o. Gẹ́gẹ́ bó Olúṣọlá Adébáyọ̀ ṣe sọ bẹ́ẹ̀ náà lórí o. Ó ṣe yìí, ẹ wàá wá igi tàbí gbóngbó, ibi tọ́rọ̀ ti dénú. Ẹ wàá fọ mọ́ osè gangan èyí tó ti jábọ́ yìí, ẹ fọ mọ́ dáadáa ni o. Bá a ṣe máa ń fọ àgbọn mọ́lẹ̀ ká tó rómi inú ẹ̀bù jáde o. Tẹ́ ẹ bá wá fọ, tẹ́ ẹ fọ tó fọ́ tán, ẹ wàá tún fọwọ́ là á. Tẹ́ ẹ bá wá là á tán, nínú rẹ̀ báyìí èso funfun ni o. Èso funfun ní bẹ́ẹ̀ nù osè tẹ́ ẹ ti là yí, èso funfun ni. Tẹ́ ẹ bá sì wá wo èso funfun yìí, ó wá ó mọ̀ dùn ó, ó dùn dáadáa. Mo lè sọ pé lọ́pọ̀lọpọ̀ gbà ó fẹ́ rí bíi glucose, ṣùgbọ́n ó dàbíi vitamin C. Tẹ́ ẹ bá ó dùn dáadáa, èso inú rẹ̀ dùn o. Funfun ni báyìí. Tẹ́ ẹ bá wá lá èso, tẹ́ ẹ bá lá tán, ó wá ní kóró kóró inú rẹ̀ gangan fún àwọn bàbá wa mọ́nímọ́ní. Iṣẹ́ tó ń bẹ̀ ń bẹ̀ o. Igi osè, ẹ wò ó, igi tó ṣe pó ṣe ni o. Àwọn míì àti ẹ̀ sọ pé lúrú tẹ̀yìn ń jẹun, ewé igi osè gangan wọn ní lúrú, wọn làwọn kan máa fi ń ṣe lúrú tàbí làálì.
Ẹ tún lè bá ń wádìí náà dáadáa. Àmọ́ tá à ń sọ lónìí, ó ṣeun gangan fúnra rẹ̀ òun là ń sọ o. Nítorí náà bó ṣe é ṣe jẹ́nu, ọmọ òṣè kan ní kókóńdó bàyá ẹ̀ o, kì í sọmọ sàn o, kì í sọmọ sàn o. Ẹ̀yin tẹ́ ẹ bá mọgi òsè dáadáa, ẹ bá ń lọ sábúlé nísìnyí bẹ́ẹ̀ nù gbòòrò náà, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà àdá àwọn gímọ̀. Mo sọ pé ọmọ oko lèmi, bẹ́ẹ̀ bá pè ńlá roko, òun ó bínú o, òun ó bínú, ọmọ oko ni mí o. Èyí ò sì túmọ̀ sí pé oko nílùú mi, èyí ò túmọ̀ sí pé oko nílùú mi o. Ẹ ṣeun, kò ní bàjẹ́ Fèmí àtìyín o. Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́. Olúṣọlá Adébáyọ̀, Olúṣọlá Adébáyọ̀ tó o dà, ẹ ṣeun. Bí gí o ṣe ṣe rí nu, bí gí o ṣe ṣe rí nu o. Nítorí náà ẹ̀yin àgbààgbà léyìí, ẹ bá mọ tẹ̀ mọ́ àwọn ọ̀sìnwìnrin, ẹ mọ bá ń tẹ̀ mọ́ wọn létí o. Ẹ sì mọ bá mi tẹ̀ mọ́ àwọn ọ̀dọ́ ayé òde òní létí pé kì í ṣe ọsàn o. Igi òsè ní kókó ń dó bàyá o. Wọ́n ní ọmọ oṣù sẹ́, ọmọ òsè ní kókó ń dó bàyá rẹ̀, ọmọ òsè ní o, ọmọ òsè kì í sọ ọmọ ọsàn o. Kò ní bàjẹ́ Fèmí àtìyín. Ó yá, ẹ mọ̀ bá ń láìkí rẹ̀, ẹ mọ̀ double tap screen yín, ẹ sì bá ń pín káàkiri. Sẹ́ẹ̀rí bí tá a ṣàlàyé òun, ẹ bá ń gé, ẹ pín káàkiri pé nílẹ̀ Yorùbá ẹ yé sọ pé ọmọ ọsàn ni o, kì í sọ ọmọ ọsàn o. Ẹ bá ń sọ fún ìyá mi Bádéjọ pọ́mọ òṣè ni o. Ẹ bá ń sọ fún bàbá mi Òjó, ẹ lọ́mọ òṣè ni. Ẹ sì bá ń sọ fún ìyá mi Òṣàdáre, kì í sọ ọmọ ọsàn o, ọmọ òṣè náà ni o. Ẹ bá ń sọ fún Olúwaṣẹ́gun Àkànní, ẹ lọ́mọ ọsàn ni. Ẹ sọ fún ìyá mi Èdìmùsẹ́, ẹ lọ́mọ òṣè kan ní kókó ń dó bàyá o, kì í sọ ọmọ ọsàn o. Kò ní bàjẹ́ Fèmí àtìyín. Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe o. Ìṣe àti àṣà Yorùbá wà ní kò ní tọwọ́ mi bàjẹ́ o. Mo kí wà dáadáa, ẹ ṣeun o. Tá a tún gbọ́ tòní níta ní káyàn nàná lórí àtúpalẹ̀ òwe tò nínú. Tí wọ́n bá wá sọ pé ọmọ òṣè kan ní kókó ń dó bàyá rẹ̀, bó ló ṣe wá jẹ́, bó láti lè lò gan. Ẹ̀yin abiyamọ léyìí, àlètara yín lò ó. Ọ̀pọ̀lọpọ̀ abiyamọ ní ń jìyà lónìí nítorí ọmọ. Yóò wá ní tí ì bá ṣe torí ọmọ, àmọ́ tó ọmọ òṣè kan ní kókó ń dó bàyá rẹ̀. Àwọn abiyamọ a máa lorú òwe yìí dáadáa. A sì tún máa lo òwe yìí lọ́pọ̀lọpọ̀ gbà nígbà tí ẹ̀gbin kan bá ta lé ní tá a lè gbọ́n nù, nígbà tí wọ̀sí kan bá ta lé níṣẹ́ tá a sì lè nù kú òǹbẹ̀ o. A lè parú òwe yìí pé tó a ti wá ṣe bọ́ mo ṣe kan báyìí, ṣe bóun ló ń kókó ń dó báyà ẹ̀. Èmi àti yín, ẹ wo, ibi ò ní bá wa o. Bá a ṣe wá wọnú oṣù tuntun yìí, ọba mi ọlọ́jọ́ òní yóò ṣe ní dẹ̀ra Fèmí àti yín o. Ìwọ̀nba díẹ̀ tó kù, ọjọ́ díẹ̀ tó kù tọ́dún yìí ó parí, ayọ̀lẹ̀mí àti yín ó fi parí ọdún yìí o. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní tọ́ sèmi àti yín o. Ọba mi ọlọ́jọ́ òní yóò tà wá lọ́rẹ̀ ọdún o, kò ní bàjẹ́ Fèmí àti yín. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́.
Àwa la nílùú, àṣà tiwa ni. Àwa la lédè, ẹwà àṣà wa ni. Ìkànnì Ẹwà Èdè láwọn wò.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi. Àwọn náà sọ bẹ́ẹ̀, bàbá mi Dikin John, ọlọ́mọ òsì ló ń kó kóńdó ní kó bá ìyá rẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́nu lórí ètò tó. Ẹ wo bá a ṣe rí mọ nítorí nínú kí n má bàa dá yín lágara. Ẹ pín fọ́nrán yìí dáadáa, ẹ tún gébi tó bá yẹ kẹ́ gé ń bẹ́. Àmọ́ ẹ mọ ibi tẹ́ ẹ gé o, ẹ mọ ibi tẹ́ ẹ gé o. Bẹ́ẹ̀ bá gébi tí mo sọ pé mo kó ni mí tẹ́ kàn fi yún sí tẹ́ ẹ sọ, èmi àti yín ó jà o. Ẹ ṣeun, kò ní bàjẹ́ Fèmí àti yín. Gbogbo ẹ̀yin ará Èjìbà tó adarapọ̀ mọ́ yín o, àbá yín kẹ́dùn o. Ẹ dákun, ẹ jẹ́ ká fọn rere. Ètò ààbò yìí ó dọ̀wọ́ èmi àti yín, ọwọ́ yín àmúlélẹ́ o. Bàbá wa kẹ́fẹ́ nǹkan ládùúgbò wa, ẹ jẹ́ ká pariwo fáwọn agbófinró, ẹ jẹ́ ká pariwo rẹ̀ dáadáa o. Ẹ jẹ́ ká pariwo, ẹ jẹ́ ká àbáṣe rẹ nìkan tí ń rìnrìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, bàbá rẹ nìkan tí ń rìnrìn rẹ̀ òròbó kan kiri ìgboro tẹ́ ẹ̀ rí rí, ẹ tètè pariwo rẹ̀ fáwọn agbófinró o. Ètò ààbò yìí ojúṣe èmi àti yín ni o, ojúlàlá kan fi ń sọrí o, kò ní bàjẹ́ Fèmí àti yín. Ìpàdé wa tún di ọjọ́rú lórí ètò Ẹwà Ìdílé Yorùbá, ṣùgbọ́n ẹ máa fojú sọ́nà, ẹ máa fojú sọ́nà. Fun game for the month of December, eléyìí yóò tún lé kéńkà dáadáa. Àásùn àásùn díẹ̀, a lè mọ́ tètè fi béèrè síta, ṣùgbọ́n ẹ máa gbáradì o, ẹ máa gbáradì lórí fun game for the month of December lórí red carpet ní. Ẹ tètè máa wò ó, bàbá ti fi síta, ẹ mọ̀ sọ pé nìkan ti dáhùn kẹ́yìn náà wá ní ẹ̀ ní dá mọ́, ta ló mọ̀ bóyá ẹ̀yin là á mú, a kàn mú yàn randomly gan ni, bóyá àti ẹ̀ lè mọ̀ béèrè béèrè gan.
A kàn fi kankan síta, a wà múyàn randomly. Ẹ wò ó, tọ́ títòsù yóò yàtọ̀, yóò yàtọ̀ dáadáa. Ọdún orí lèmi àti yín ó ṣe o. Ó dá ìpàdé wa ó dọjọ́rú lórí ètò Ẹwà Ìdílé Yorùbá. Olúwàfẹ́mi Àkànbí yín náà rè o, ọmọ Àkànbí àgàn ládìrìmọ́lé. Sáré ńlẹ̀ bàbá tó bí mi lọ́mọ. Sáré olúpàkó àwòdó, ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí. Sáré olódò kan ọ̀tàràrà. Sáré onígi àìmọ̀, olókè àgbọ̀nà, olódò sọ̀ọ̀sẹ̀. Ẹ wo gbogbo tí mo dákọ̀ pátápátá yìí ń bẹ ń sàárẹ̀ o. Ẹ bá ń kí bàbá mi olúpàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá. Ẹ ṣe kábíyèsí forí adé o. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ká bá yín pariwo bàálù yín náà, ẹ kàn sí wa, á bá yín pariwo rẹ̀, á pariwo rẹ̀, á pariwo rẹ̀ dáadáa. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ire o, ire gbàǹgbà, dàbọ̀, ẹ ṣeun o.